Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọlọ́run má mà jẹ́ ń tẹ́.
Àmín.
Ọlọ́run má mà jẹ́ ń tí.
Àmín.
Ọlọ́run má mà jẹ́ ń kàbùkù níwájú àwọn ajúnilọ. Ọlọ́run má mà jẹ́ ń tẹ́. Ọlọ́run má mà jẹ́ ń tí. Ọlọ́run má mà jẹ́ ń kàbùkù níwájú àwọn ajúnilọ. Kò sẹ́ni tí ò lè lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tí ò lè lọ́lá. Orí mi má má ṣe gbà bọ́dé, jẹ́ kí n rá láàánú táyà tọmọ. Ọlọ́run má má jẹ́ ń tẹ́. Ọlọ́run má má jẹ́ ń tí. Ọlọ́run má má jẹ́ ń kàbùkù níwájú àwọn ajúnilọ.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará ilé. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń wò wá lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ níkànnì Kaftan TV Yorùbá. Ẹ̀mí ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín àtàtà, Adépéjọ Adégbìtẹ́ adúmáadọ́ pírẹsẹ̀ntà yín náà ni wọ́n kì í káàbọ̀ sórí ètò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, torí pé kí ni tóní pẹpẹ yóò gbọmọ pọ̀n nǹkan gbé nǹkan hánu.
Alárè ọjà gbá.
Bẹ́ẹ̀ ni.
Samuel Olúbáyọ̀ Ọlámídé, ọmọ ayélogún rèé, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yìí ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèdè káti òde, ọmọ bóńrò òkè ìdèrè kọ́, ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba, ọmọ ọlọ́tàn kí n tó lọ lókè ìdèrè wọ́n nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́ má bàa pọlọmọ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọ́lọ́rù apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, ojúlówó ọmọ ìyẹlẹ́ja tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra lẹ́kùn Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ ńjọ́sí. Dókítà Ọlámídé tó gba skiyaski miskiyaski yagbayaski entertaining, refreshing and tantalizing. Ẹ má ṣe kíni, ẹ má fọ́.
ẹ má
Ṣùgbọ́n kó tó di pa tẹ̀síwájú, ìwé ìròyìn Punch kọ wípé ìjọba àpapọ̀ yóò ṣèpàdé pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lónìí nínú ìwé ìròyìn Punch.
Ẹ jẹ́ n sáré mélèé náà wá ká tó lọ. Lójúwé ìròyìn Kaftan Post ní ìdájọ́ ikú nípa yíyẹgi fún olóyè Adédoyin ní adájọ́ kéde ẹ̀ ní àná òde yìí.
Tí ẹ bá rántí Adédoyin, á sọ̀rọ̀ lórí ẹ̀ bí àlejò wa bá ti délé agbára. Bẹ́ẹ̀ náà rèé, nípínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá náà ni wọ́n lọ bọ́ọ̀sì ilé auxiliary tí wọ́n débẹ̀. Tí n bá sọ fún ẹ pé wọ́n ní àwọn 78 náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin gbé. Wọ́n wá ní wípé wọ́n ní ohun èròjà burúkú burúkú lọ́wọ́. Ìbéèrè tèmi ni pé kí ni wọ́n fi ṣe? Ẹ jẹ́ kí àlejò owó délé. Ọlọ́run ṣe ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lálejò wa àkọ́kọ́, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lálejò wa kejì, lọ́ba tán. Ẹ jẹ́ àtẹ̀wájú, à ń lọ.
À ń bọ̀ àti dé.
Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ká tó lọ lẹ́ẹ̀kan, a sọ pé a ní àlejò kejì ẹ̀ lónìí. Àrà ọ̀tọ̀ ní ètò wa tòní. Ẹ̀ àlejò wa sì rèé, ọmọlúàbí àtàtà láti ìpínlẹ̀ ọmọlúàbí nípínlẹ̀ Ọ̀ṣun, ibi tá a ti ń sun gbogbo létòlétò, ẹ̀ ìlú tó ń ṣàn fún wàrà àti fún oyin, àwa lọmọlúàbí. Àlejò wa ti wà níkàlẹ̀, Imam Adébọ̀wálé, ìkọ́kọ́ pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ìpínlẹ̀ Ọ̀ṣun, APC ni wọ́n jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ jẹ́ ká sọ pé asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ fún Ọlọ́run. Ká ṣe ní ìlànà tí àwa mùsùlùmí, a dúpẹ́ fún Ọlọ́run tó gbé yín wá, Ọlọ́run tí ò jẹ́ kí mọ́tò yín, bàálù yín tí ò jẹ́ ó já lójú ọ̀nà, Ọlọ́run tí ò sì sọ wípé káwa náà máa bá yín dárò ìbànújẹ́, Ọlọ́run tó wá jẹ́ kẹ́ ẹ débí láyọ̀, kẹ́ ẹ mọ̀ dán báyìí, tẹ́ ẹ sì mọ̀ dán lọ.
Alhamdulilayi. Alihamdulilayi. Àmín.
Ẹ ẹ pé àwa náà padà dán.
Ó dáa.
Ẹ ti ń dà.
Ẹ bá dá akọyin fáwọn ará ilé.
Orúkọ mi ni Alhaj Honourable Imam Azeem Adébọ̀wálé.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò nírabàjì gan. Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni yín.
Bẹ́ẹ̀ni.
Orí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú yín náà la ṣe bẹ́ẹ̀ tá wa. Ẹgbẹ́ òṣèlú yín ní ń bẹ lókè báyìí, àwọn ní wọ́n ti wà lókè láti ọdún 8 sẹ́yìn. Ẹ̀yin náà lẹ́sìn wà lókè báyìí. Wọ́n wá ní Bọ́lá Ahmed Tinubu, èyí tó jẹ́ ààrẹ wa, ó ti yọ owó ìrànwọ́ orí epo. Ká kọ́kọ́ sọ, ká kọ́kọ́ là á fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà pé kì í ṣe òun ló yọ owó ìrànwọ́ orí epo. Ìṣèjọba tó kọjá lọ ó ti yọ owó ìrànwọ́ orí epo. Ìpè tó láti January o tó fi di June nìkan náà ló wà nínú ètò ìṣúná pé alówó tá a ná o fún ìrànwọ́ orí epo. Nígbà tí Bọ́lá Ahmed ti dé gẹ́gẹ́ bí ààrẹ, Ntọ́ bá ń lẹ̀ ní wọ́n tẹ̀ wájú. Èmi gẹ́gẹ́ bí onímọ̀ nípa ọrọ̀ ajé, economics mo study, mo mọ̀ pé subsidy, owó ìrànwọ́ orí epo, kò ṣe ìrànlọ́wọ́ kankan fún àwa mẹ̀kúnnù tá a bá parọ́ fúnra wa lókun. Àmọ́ lọ́wọ́ báyìí, Bọ́lá Ahmed kan sọ̀rọ̀ pim pé ah, subsidy is gone, is gone yẹn làwọn oníròyìn ni wọ́n mú wípé ah, n tá a bá ń lẹ̀ o, subsidy ò sí mọ́ o, kò sí ìrànwọ́ mọ́ o, ni àwọn ipman, àwọn alágbàtà epo bá bẹ̀rẹ̀ sí ní tepo ní ₦600, ₦1,000 lẹ́nu ìjẹta sánà yìí. Ẹ kí lẹ rí sí i? Ṣé ẹ wò ó pé ẹni pé bóyá àwọn aṣòdì síjọba ni wọ́n fẹ́ lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti fi ba ojú ìjọba jẹ́? Àkọ́kọ́, ẹ ṣé ẹ wò wípé bí Bọ́lá Ahmed ṣe sọ̀rọ̀ yẹn, ó kù díẹ̀ káàtó, ó yẹ kó rọra dákẹ́ nígbà jẹ́ pé kúkú ti wà ńlẹ̀ tẹ́lẹ̀? Kí ni ẹ rò wípé ó yẹ kó ṣẹlẹ̀, àti pé kí ni wọ́n wà ṣẹlẹ̀ báyìí? Ó jẹ́ béèrè mẹ́ta ní ẹyọ kan.
Wẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa ní ìjọba tuntun, ìjọba tọ́lọ́run pèsè fún wa látọwọ́ ara ẹ̀.
Alhamdulilayi.
Mo gbàgbọ́ pé Ọlọ́run tó ṣe eléyìí á ràn Bọ́lá Ahmed Tinubu, á ràn lọ́wọ́.
Àmín, àmín.
Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo, onílé ní lọ́wọ́,
àlejò dì sọ́rùn.
Àlejò dí ẹrù. Tá bá níjọba ò dáa, àwa tí wọ́n ń ṣèjọba lé lórí náà, àwa náà burú lẹ́dàá, àburú lẹ́dàá. Tí a bá kọ́ ohun tó ṣẹlẹ̀ yẹn, a rí wípé epo wọ́n lákòókò yìí, súnkẹrẹ fàkẹrẹ wà nílé epo lákòókò yìí, ìyẹn ò kì í ṣe ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Ìkà láti ọwọ́ àwọn èèyàn tí wọ́n ń darí òun nìyẹn. Ìdí ni pé ohun tí Bọ́lá Ahmed Tinubu sọ kò tiẹ̀ jẹ mọ́ ohun tí wọ́n ń gbé ká. Ohun tí wọ́n sọ ni wípé nínú ohun tí mo bá o, kò sí owó ìrànwọ́
níbẹ̀.
Nílẹ̀ o, léyìí tó já sí pé kò sí owó ìrànwọ́ mọ́. Ó ṣe wá di pé níjọ́ kejì a ti ń lọ gbélé epo tì. Eléyìí burú jáì. Tá bá ní ǹjọ́ yẹ kó sọ àbí kò yẹ kó sọ, ó fi hàn pé ṣé ẹ̀tàn la fẹ́ fi bẹ̀rẹ̀ ìjọba ni? Torí pé kò fẹ́ fi ẹ̀tàn bẹ̀rẹ̀ ìjọba ló jẹ́ kó sọ ohun tó bá nílẹ̀. Èyí ò wá tó káwọn alágbàtà epo wá ti wá wò pé ọ̀nà ní fún wa láti dolówó òjijì. Gbogbo akáfìbẹ̀rù Ọlọ́run ṣe ohunkóhun tá a bá ń ṣe, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín, ẹ ṣeun. Ẹ fáǹfààní àwọn tí ò tẹ̀ mọ̀ kan tí subsidy yìí gan tó túmọ̀ sí, torí àwọn kan wà tó jẹ́ pé wọ́n kàn ti ń gbọ́ pé wọ́n ń yọ, wọ́n ń yọ, wọ́n ń yọ látijọ́ yìí, tán sì tún ń dá padà, àmọ́ wọn ò mọ̀ túmọ̀ ẹ̀ gan. Ṣé ẹ lè sọ fún wa kí ni ìtumọ̀ subsidy yìí gan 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 gan, àti pé kí ló máa ṣẹlẹ̀ gan ní kété tán bá ti yọ?
Wẹ́, ohun tá a lè fi subsidy wé, ó ní owó tí ìjọba fi ń kún owó. Ohun tó fa eléyìí ò kọjá pé a ní iléeṣẹ́ ìfọ epo
Ìfọ epo
fúnra wa
lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá jẹ́ pé owó tí wọ́n lọ fi ń gbé wá láti ìlú òkèèrè òun ni wọ́n máa gbélé àwa tá à ń rà lórí, ó ti máa pọ̀ jù. Èyí ló jẹ́ kí ìjọba máa fi owó kún owó yìí láti lè dẹ àwọn ará ìlú lọ́rùn. Ṣùgbọ́n àwọn ọ̀bàyéjẹ́ kan ti lọ dúró sábẹ́ owó ìrànwọ́ yìí, léyìí tó ṣe pé tó bá jẹ́ pé 100 ló yẹ kí wọ́n san, wọ́n ti sọ́dọ̀ 25,000 mọ́ wa lọ́wọ́. Eléyìí dẹ̀ ń fa gbèsè fún orílẹ̀-èdè wa. Èyí níjọba kò fi wò pé kò á nílò láti máa san subsidy mọ́, ká lọ wo nǹkan tá a lè ṣe láti rí wípé ayé máa dẹrùn fún àwọn èèyàn wa.
Ó dáa.
Tọ́ ẹ jẹ́ wò báyìí, a sì wà lórí ọ̀rọ̀ epo rọ̀bì, owó ìrànwọ́ orí epo, àmọ́ ojú mi ni mo fẹ́ gbé wọ. Aláàjì, ṣé ẹ lérò wípé yíyọ owó ìrànwọ́ orí epo yìí yóò jẹ́ ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jìyà rẹ̀ pẹ́ títí títí, àti wípé ọ̀nà wo gan ṣé ẹ rò pé a lè nígbàgbọ́ nù ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu pé ńgbà wọn bá kó 400 billion tí wọ́n ní wọ́n ná lóṣooṣù o, pé wọ́n ná sọ́nà tó yẹ kí wọ́n ná sí? Ṣé kò tún ní di wípé a máa sọ wípé ẹ àtúnrógbó bíi ti tẹ́lẹ̀ náà?
Nínú ìgbàgbọ́ mi, àti máa bábọ̀ ó ní ṣe nínú ètò òṣèlú, ètò ìṣèjọba. Tá a bá wo n tá ń pè ní antecedent Bọ́lá Ahmed Tinubu, ìyẹn àti máa bábọ̀ ẹ̀, a rí wípé ẹni tó gbèrò láti di ààrẹ, tó ti ń sapá láti di ààrẹ, tó ti gbìyànjú láti di ààrẹ, kò lè fail, kò lè fail. Lórí eléyìí tá ń bá bọ̀ yìí, lórí subsidy, tá a bá tiẹ̀ wò pé Àìṣedéédé máa wà, kò lè pẹ́ rárá. Tá a bá wàá rí i pé ilé ìfọpo Dangote, wọ́n ní wọ́n ti ṣí báyìí tí gbogbo wa dẹ̀ rí bẹ́ẹ̀. Láìpẹ́ láì jìnnà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa fọ epo fún wa. Pẹ̀lú eléyìí, àní ní wàhálà fún ọjọ́ tó pẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ẹ kó tó di pa kú òun bẹ̀, ẹ má bínú, torí tí ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ wọn ò lè máa pèèyàn láàrẹ mẹ̀kúnnù kó má mọ ohun táwọn mẹ̀kúnnù dojúkọ, kó má lè ṣojú ẹ̀.
Kó má lè ṣojú àwọn mẹ̀kúnnù.
Ẹ kán tó máa pè mí láàrẹ mẹ̀kúnnù, wọn ò kúkú bẹ̀rẹ̀ yàn kankan. Àmọ́ àwọn tí wọ́n wá ń pè wá láàrẹ mẹ̀kúnnù, tí wọ́n fi wá jọ pé wọ́n láàrẹ mẹ̀kúnnù, Dókítà Ọlámídé, wọ́n ń béèrè béèrè lọ́wọ́ mi. Àwọn kábíyèsí ń béèrè béèrè lọ́wọ́ mi, àwọn ìjòyè wọn náà tún ti pè mí láàárọ̀ yìí.
Gẹ́gẹ́ bí ààrẹ wọn.
Gẹ́gẹ́ bí ààrẹ mẹ̀kúnnù, Dókítà Ọlámídé, ọ̀dà ìṣèjọba tí ń bẹ lóde yìí, a gbọ́ pé lóòótọ́ wọ́n ti yọ, wọ́n wá ní wọ́n fẹ́ ṣèpàdé pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lónìí. Lónìí, káti ẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, yàtọ̀ sí ìjọba kan tá a nígbà kan tó yẹ pé oṣù 6 wọn ì tí ì gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ nígboro. Lẹ́yìn oṣù 6 náà sọ, ah, èmi àwọn pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Káti ẹ̀ gbàgbọ́, ká dúpẹ́ pé wọ́n mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Àwọn kan wọ́n fẹ́ ṣèpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ lónìí, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́. Ṣé wọn ò tún ní dá a padà bí wọ́n ṣe dá náírà wa padà tí wọ́n ti fìyà jẹ wá tán, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá dá náírà wa padà? Ṣé ẹ rò wípé wọn ò tún ní dá kinní yìí padà? Àti wípé tí wọ́n bá ṣèpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, tẹ́gbẹ́ òṣìṣẹ́ bá tún yarí, kí ni ìmọ̀ràn yín fẹ́ gbé òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ṣe rí àwọn alákòóso ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n jẹ́ àwọn ọ̀gá lọ́gàá wọn, mo gbàgbọ́ pé àwọn ọlọ́pọlọ pípé ló pọ̀ ń bẹ̀. Wọn ò ní sọ fúnjọba pé kíjọba ó dá owó ìrànwọ́ padà lákòókò yìí. Wọ́n á tiẹ̀ fẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lówó lálàfo bóyá bí oṣù 6 tó kù yìí. Àmọ́ pé wọ́n ní owó ìrànwọ́ yìí ó sì wà títí títí di àkókò tá à ń sọ̀rọ̀, títí di parí oṣù Ẹ jẹ́ àbáwo ohun tí ó ṣẹlẹ̀, ká fún ìjọba yìí náà láǹfààní pé òkè àkókò tá a san owó ìrànwọ́ mọ́, ẹ jẹ́ á gbèwò fáwọn àkókò tá a ti ń bọ̀, bóò ló ṣe rí kó tó tètè pa máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Ó sì wà títí di Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Tọ́ ọ̀dà, ẹ ṣeun. Lọ́dọ̀ mi, ẹ jẹ́ ká tiẹ̀ gbé ọ̀rọ̀ ipò ìsí ti apá kan náà. Ẹ̀yin gẹ́gẹ́ bí èèkàn kan nínú ẹgbẹ́ òṣèlú APC, ẹ̀yin sì lẹ wà níjọba báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Agbára Ọlọ́run.
Àwọn àfojúsùn wo lẹ rò pé ó wà fúnjọba tó wà lóde yìí tẹ́ rò pé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu yìí o, àwọn nǹkan báyìí ni ó ṣe, àtúnṣe báyìí yóò dé báyìí ká báyìí? Àwọn nǹkan wo gan lẹ rò pé yóò jẹ́ àfojúsùn ìjọba yìí?
Ṣẹ́rí, ta bá ń pe olórí, olórí ò lè dájọba ṣe. Àkọ́kọ́ ohun tí mo lérò ni pé kí ààrẹ wa tuntun kí wọ́n gbìyànjú láti yan àwọn èèyàn tó kátó sípò, àwọn ọlọ́pọlọ pípé ẹ̀dá tí wọ́n sì níbẹ̀rù Ọlọ́run, tí wọ́n sì ní ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Tí mẹ́tẹ̀ẹ̀ta bá ti pé, gbogbo nǹkan tá a bá máa ṣe ó máa máa rọrùn. Àkọ́kọ́ ìmọ̀ràn mi ni pé kí ààrẹ wa kí wọ́n yan àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn tó kátó sínú ìṣèjọba wọn.
Sínú ìṣèjọba.
Ọ̀dà, ẹ jẹ́ àwọ̀ báyìí. Ọ̀rọ̀ epo ó jẹ́ mi lógún lọ́pọ̀, torí èmi nìkan kọ́, èmi àtàwọn mẹ̀kúnnù mi ní Ìbàràpá báyìí. Ọmọ Ìbàràpá ni mí nípínlẹ̀ Ọ̀yọ́. Ọmọ Ìdèrè sì ní pàápàá kí n torí kọ́mádà yẹn, ọmọ bo ní ń Ìbàràpá. Àmọ́ ní Mẹ̀kọ́ Àfọ̀n ni mo gbé dàgbà. Wọ́n wá pè láti Mẹ̀kọ́ Àfọ̀n lánàá pé wọ́n ti ń ra epo ní ₦700 per litre. Àwọn kan pè láti Akwa Ibom láàárọ̀ yìí wípé wọ́n ti ń ra epo ní 1,200 per litre. A sì wá wò wípé IPMAN, ẹgbẹ́ àwọn alágbàtà epo, Independent Petroleum Marketers Association of Nigeria, àwọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn ni wọ́n ń ta epo fún wa. NNPC ti jáde wípé epo tí ń bẹ nínú àgbá àwọn o, tóṣù yóò fi parí, tóṣù tí ń bọ̀ ó fi parí, ó tó Nàìjíríà.
Ó tó wa lọ.
Kí lẹ rò pé NNPC lè ṣe àti ẹ̀ka tí ó mọ̀ rí sí ọ̀rọ̀ epo bẹtiró tí wọ́n lè ṣe láti fi ṣìkún òfin gbé àwọn tí ń ta epo lówó gọbọi, tàbí bóyá kí wọ́n ti mọ̀ ti àwọn ilé epo pa, àbí kí lẹ rò pé wọ́n lè ṣe tó fi jẹ́ wípé àwọn tí wọ́n wà nídìí ìwà àbàjá yìí, àwọn náà lè fojú rí wípé n tẹ̀ ń ṣe ọ̀dà?
Ṣe rí, ìṣòro ẹyọ kan la ní lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kí ni ìṣòro ọ̀hún?
Ìṣòro ọ̀hún ni ìṣòro jẹgúdújẹrá tá à ń pè ní corruption. Téèyàn bá ní epo nínú kòtò tí ò ta, ẹ̀ṣẹ̀ ni. Téèyàn bá tà níye tí ò yẹ kó tà, ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni.
Ó di méjì.
Kí làwọn agbófinró ń wò? Ibi táwọn agbófinró ti níṣẹ́ ṣe nìyí. Ojúṣe wọn ni láti máa lọ káàkiri lákòókò yìí. Ta ló ní, ta ló lépo nínú kòtò tí ò ta, ta ló ń tà lówó gọbọi níye tí ò yẹ kó tà? Ẹ rí i pé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ti gbégbèsè akin pé ẹnikẹ́ni tó bá ṣe ohun tó lòdì sófin lórí ọ̀rọ̀ epo, àwọn ò tí lè epo ọ̀hún. Kí gbogbo ìpínlẹ̀ ṣe bẹ́ẹ̀.
Kí wọ́n sì mú dógóńgó. Ẹ rí i pé kò sẹ́ni tí ó fẹ́ ṣe tí ò dáa.
Ọ̀dà, ẹja kò lórí ìyún, ká padà sórí ètò ìdìbò. Ó sọwọ́ kan jọ̀mọ́, ẹ wà lára àwọn tó yẹ kó jẹ́ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí tí wọ́n yàn. Àmọ́ nígbà náà lọ́hùn, bóyá torí bóyá ẹ rò wípé nígbà tí wọn ò bá ti mú mi, àbí ìbáwọn èèyàn mo fẹ́ lọ ṣojú, nígbà táwọn èèyàn sì sọ pé àwọn ò fẹ́ mi, ẹ jẹ́ kí n jókòó jẹ́. Bóò lẹ ṣe wá rí lẹ́yìn ìgbà yìí, bóò lẹ ṣe rí ọ̀rọ̀ ètò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun tẹ́ ẹ ti wá, ètò ìdìbò àpapọ̀, pàápàá jùlọ eléyìí tó gbé aṣòfin tẹ́ ẹ ti jọ díje wọlé, kí ni ẹ rí sí ètò ìdìbò ọ̀hún? Kí lẹ wá lè sọ létò ìdìbò tó gbé Bọ́lá Ahmed Tinubu wọlé lápapọ̀?
Àti pé ètò òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà yìí gan, ojú wo lẹ fi wò ó? Ọ̀rọ̀ ká máa ní baba ń sálẹ̀, baba ń gbẹ́jọ́ ká tó lè dépò, àtàwọn owó tá à ń ná, táwọn olóṣèlú wa ń ná ká tó dépò lórílẹ̀-èdè yìí, ojú wo lẹ fi rí sí ọ̀rọ̀ náà?
Wẹ́ kí n kọ́kọ́ ṣe àtúnṣe ráńpẹ́ lọ́dọ̀ dókítà. Àwọn èèyàn kí wọ́n pa àwọn ò fẹ́ mi. Níwọ̀nba ohun tí mo mọ̀ dájú, nínú ìlú mi nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn fẹ́ mi púpọ̀ púpọ̀. Kódà ẹni tí mi ò rò pé ó ń fẹ́ mi, wọ́n ń fẹ́ mi púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n ètò àṣejọba àbí àsìnlú ó ní ìlànà. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní mo díje fún látẹ̀yìnwá. Lákòókò yìí, gbogbo ẹgbẹ́ mi pawọ́pọ̀ pé ẹnìkan kan ò gbọ́dọ̀ díje, wọn ò gbọ́dọ̀ bá mi díje, pé èmi nìkan ni kí wọ́n yọ̀ǹda House of Assembly fún. Ṣùgbọ́n mo rò wípé House of Assembly tí mo ti ń béèrè láti 2011 ni màá tún wá béèrè di 2022, ó fi hàn pé ìgbésí ayé tèmi gan ò tẹ̀síwájú nìyẹn. Nínú àna Ọlọ́run, gbogbo ohun tí èèyàn àwọn honorable tó ti jẹ nígbà tí mo díje tọ́lọ́run sọ pé àkókò ò tí ì tó, gbogbo ohun tí wọ́n ti ṣe àbí tí wọ́n ń ṣe lọ́wọ́, Ọlọ́run fún mi náà láǹfààní láti ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo wá wò pé tí mo bá tún ní House of Assembly mo tún ní mo fẹ́ díje fún, kò lè tó ṣe ohun tí mo fẹ́ ṣe fáwọn èèyàn mi nínú ìlú, torí pé iná ti ilẹ̀ ti mọ́ bá òṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn tún ti tanná sí i. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ gan ò tiẹ̀ ṣiṣẹ́ mọ́, òṣèlú lọ́pọ̀lọpọ̀ ń ṣe. So mi wàá fẹ́ gba ipò tó máa ba orúkọ rere mi tó wà ńlẹ̀, mi ò fẹ́ gbà. Mo fi ní mi ò ṣe House of Assembly, House of Rep yẹn gangan gangan ni mo fẹ́ ṣe. So inú àwa méje àbí mẹ́jọ tá a jáde, àwa mẹ́ta péré la rówó gba fọ́ọ̀mù ₦10 million. Lẹ́yìn ìgbà tá a gba fọ́ọ̀mù tán, wọ́n ní ká wá sàbújá, ká wá ṣe screening. Gbogbo wa ṣe screening àṣìkò, ṣùgbọ́n àwọn àgbààgbà nínú ẹgbẹ́ wọ́n wo àti máa bábọ̀ kálukú wa nínú ẹ̀, torí mi ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ APC kò tí ì tọdún kan nígbà náà lọ́hùn náà, fi wò pé kí ẹnìkejì mi kó wá lọ tẹ̀síwájú bọ̀. Nínú àánú Ọlọ́run, òun náà ò wọlé general election. So kí ẹni tó wọlé, àdẹ̀gbàládùra pé lágbára Ọlọ́run, Ọlọ́run á bá ṣe, Ọlọ́run á ràn lọ́wọ́, á sì ní ìgbẹ̀yìn rere lágbára Ọlọ́run, kóun náà má gbàgbé àwọn ènìyàn. Èmi ní àǹfààní kan tó jẹ́ pé ohun tí mo bá ní mo fẹ́ ṣe nínú òṣèlú àbí tí mo bá ṣèjọba, tí mo bá rí ẹni tó ń ṣe, mi ò ní takò, máa kún lọ́wọ́ ni. Ṣé bá la fẹ́ sin àwọn ènìyàn wa ni, kò ní ìdí ká takora wa. Bámidélé Salam, Ọlọ́run á kún lọ́wọ́. Ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà àbí òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà, àti ìdèbí tá à ń lọ, àti ẹ̀ tí ìfẹ́ débẹ̀ gan, ṣùgbọ́n tá a bá máa débẹ̀, ó wà lọ́wọ́ ìjọba àtàwọn aráàlú. Oríṣiríṣi ọ̀nà la fi lè kún ìjọba lọ́wọ́. Tá a bá rí ohun tíjọba ń ṣe àbí ẹni tá a dìbò yàn tó ń ṣe tí ò dáa, kódà báyìí sọmọ ẹgbẹ́ rẹ̀, àfi ká yìn tó bá ń ṣe tó dáa.
Ibi tí mò ń bọ̀ gangan gan ni pé ẹ sọmọ ẹgbẹ́ wọn, ẹ sì ń yìn, ẹ tó ń gbàdúrà fún. Irú òṣèlú wo ti yín?
Tí wọ́n yàtọ̀.
Torí òṣèlú tí ń bẹ nílẹ̀ yìí báyìí ní ìṣe Irú àwa báyìí ní ìsìn, wọ́n ti Adépéjúmọ̀ gbogbo àwọn èèyàn wọ́n ti pè wá ní oníròyìn má gbowó, má gbàgbá, má gbàwó.
Bó bá pa ni.
Ṣé ẹ̀yin náà wá fẹ́ fara pẹ́?
Ó jọ bẹ́ẹ̀ o.
Ọlọ́run ló yan ọba, Ọlọ́run ló yan ẹni tó wù lákòókò tó wù. Ẹni tọ́lọ́run yàn lákòókò yìí nìyẹn. Ó sì ti wá di olórí fún gbogbo àwa tá a bá díje.
Kábíyèsí Ọlọ́run.
Àfi dandan ká gbàdúrà fún kó má ṣìṣe.
Kò sì ní ṣìṣe.
Tí ò bá ti ṣiṣẹ́, ìlú wa ó máa tẹ̀síwájú, orílẹ̀-èdè wa ò ní lọ sẹ́yìn.
Kódà ara mi bù máa
Ara mi kódà ẹsẹ̀ mi ń bù mọ́ bàtà. Honourable, ẹ jẹ́ àṣẹ báyìí. Ṣé ẹ ní ìbáṣepọ̀ kan àbí díẹ̀ kékeré pẹ̀lú honourable tó ń bẹ ní Tó wọlé báyìí, àbí
Ní apá ọ̀dọ̀ tẹ́ ti díje.
Bóyá bí ọ̀rẹ́, àbí bóyá mo mọ̀ ọ̀rẹ́, àbí bóyá mo tiẹ̀ ní nọ́mbà ẹ̀, àbí bóyá mo tiẹ̀ ń bá a sọ̀rọ̀, ǹjẹ́ ẹ nájọṣepọ̀ kankan?
A jọ wà nínú ẹgbẹ́ òṣèlú PDP rí, a sì jẹ́ alájọṣe. Ọ̀gá mi ló jẹ́ ńgbà náà, òun jẹ́ alága council, èmi jẹ́ councillor.
Nígbà náà lọ.
Nígbà náà lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ní ìjọba ìbílẹ̀ tó yàtọ̀.
Ọyẹ mi.
Ṣùgbọ́n ọmọlúàbí èèyàn ni. Tó bá rí mi lénìí, á ní ọ̀rẹ́ mi. Á ní ọ̀rẹ́ mi, ṣùgbọ́n ọ̀gá ni. Kódà ẹ̀gbọ́n ló tún jẹ́. Á ní ọ̀rẹ́ mi. Ọlọ́run ò ní jẹ́ kó sì ṣe.
Àmì. Irú àwọn olóṣèlú Tá à ń tọrọ rèé.
tá à ń wá rèé. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí dókítà Ọlámídé, gẹ́gẹ́ bí ààrẹ mẹ̀kúnnù káfàtà, Kì í ṣe fún ìpínlẹ̀ Ọ̀ṣun, kì í ṣe fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ibi tọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà wà.
Káfàtà.
Ọlọ́run ni wọ́n gba ₦1 nítorí ẹ̀.
Láíláí.
A sì ti torí ẹ̀ ká fi yan àwọn èèyàn jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìyìn ti tó ìròpá ti torí ẹ̀ ká fi gbowó lọ́wọ́ olóṣèlú kan rí.
Àṣírí.
Eléyìí tó lóun wà síbi gan pé òun fẹ́ kó wá torí kinní kan di owó rẹ̀ mọ́.
A ní Bẹ́ẹ̀ ni.
Torí ká ní gbowó rẹ̀ la bá dúró dè látọjọ́ yìí, á ti kú.
Nílẹ̀
á ti kú á tó débẹ̀. Àmọ́ máa bá gbowó lọ, bí má gbowó lọ́wọ́ olóṣèlú kan, mo níṣẹ́ tí mo fẹ́ ṣe fún mi, bóyá mo lọ sí MC fún ọ, àbí mo lọ kọrin fún ẹ, àbí oníkì bẹ́ẹ̀ kọ nǹkan tí mo kọ́ fún ọ, ọ̀rẹ́ wa, wọ́n gbowó mi jẹjẹjẹ.
Àbẹ́ lọ kọrin
Àmọ́ pẹ̀lú irú olóṣèlú tá a ní yìí, èmi gbàgbọ́ wípé tí gbogbo wa tá a bá lè rí bíi Imam Alhaji Ọlọ́run yìí, ó dàbẹ̀ ní pé orílẹ̀-èdè wa yóò dáa tọ́pọ̀.
Yóò gòkè àgbà.
Ẹ jẹ́ kí n fáwọn èèyàn láàyè láti máa pè wọlé. Kò ní sáàyè fún wa láti lọ sókè lọ́hùn.
Kákú máa gbé pè báyìí báyìí báyìí.
Ẹ jẹ́ máa gbé pè báyìí báyìí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ àmọ́ ńgbà tá à ń gbé pè báyìí báyìí, Adépéjú, béèrè béèrè rẹ ní rabaji gan ní sọ̀nkẹ́lẹ́ tó káwọn èèyàn tó máa pè.
Dókítà. Ó dáa.
Nọ́mbà tẹ́ mọ̀ pè sí ń bẹ lójú móhùnmáwòrán yìí.
Kẹ́ ẹ bá sì ti pè é, bá yín ẹ̀rọ mọ́ màá ràn yín sílẹ̀.
Ìṣẹ́jú àyà 30 péré lẹ́sìn ní 30 seconds.
Fẹ́nì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ti ń pè.
Òkè, wọ́n ti ń pè. Ó tiẹ̀ ti dáa.
Ẹ jẹ́ á gbé pè àkọ́kọ́ ìtorí kò yẹ ká má gbé, ẹ jẹ́ á gbé. Hello. Ẹ káàárọ̀, ẹ ní ìṣẹ́jú àyà 30, 30 seconds. Ẹ káàárọ̀ sà.
Sà.
Mo kí dókítà, mo sì kí orí Adépéjú náà.
Ẹ ṣeun sà.
Mo kí bàbá tó wà náà láti Ọ̀ṣọ́ wa bí.
Ẹ ṣeun.
Ó dára fún yín o.
Àmín sà.
Bàbá Ọláìbọ̀sì ló sọ láti Ọ̀ṣun.
Láti Òṣogbo, ẹ ṣeun.
Ẹ káàárọ̀ sà.
Ní Òṣogbo, ẹ ní Òṣogbo mi. Ẹ rí bàbá tó wà bẹ̀ yẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹ. Wàláhì, mo gba tiẹ̀ pátápátá.
Ẹ ṣeun.
Ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúwàbí.
Ẹ ṣeun.
Ẹ bí àkókò bá tó, tó náà bá tó gbà pòtí, yóò débẹ̀.
Àmín.
Àmín sà.
Èrò èèyàn ní máa gbé yẹn débi kan.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú bó ti wá sọ̀pọ̀tì ẹ bámidélé sọ̀rọ̀ pẹ̀lú ìrọ̀lámì yẹn, ìgbà mi tó wá tó dìde lórúkọ Jésù yóò wọlé.
Àmín.
Ẹ kú ètò, yóò dára fún yín.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ jẹ́ gbé tẹlòmíì.
Ẹ ṣeun sà.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Àwọn èrò pọ̀ ńbẹ̀, ẹ tẹ̀wájú.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣé o.
Yes sà.
Akínbámidélé lórúkọ mi láti ilẹ̀ Olújì.
Láti ilẹ̀ Olújì Òjẹ̀fọ̀n nípínlẹ̀ Oǹdó, ẹ tẹ̀wájú sà.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ọkùnrin tó sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ó fi hàn wá pé àwọn irú àwọn tó yẹ ká mọ ní ká fọwọ́ sí lẹ́yìn kó lè débẹ̀ nìyẹn, torí pé àwọn wọ̀nyẹn kì í ṣe oúnjẹ nìyẹn fẹ́ lọ jẹ mọ́, ìyẹn fẹ́ lọ ṣiṣẹ́ ni. Ìyẹn kan. Kẹ́rí case ti Ọ̀ṣun State tí olótẹ́ẹ̀lì dé yẹn, kẹ́rí ní Nàìjíríà yìí, àdúrà tá a mọ̀mọ́ gbà ní pé àníṣe ìjọba tó mọ láàánú wa, òun ní kọ́ lóun fi síbẹ̀.
Àmín.
Nígbà tí wọ́n bá ṣe case bẹ́ẹ̀ yẹn, wọ́n á tún lọ appeal. Nígbà tí wọ́n máa lọ appeal bíi ti eléyìí tó ṣẹlẹ̀ lákùrẹ́, nígbà tí wọ́n lọ appeal, appeal yìí. Ní Nàìjíríà yìí, àdúrà wa ni pé Ọlọ́run, ọmọ wa, èèyàn wa, nǹkan tó mọ dùn wá, Ọlọ́run má jẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn ọwọ́ ọ̀tá.
Àmín, àmín. Ẹ ṣeun, àdúpẹ́ bàbá.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Àmín o. Ẹ jẹ́ gbé tẹlòmíì. Ẹ̀lú, ẹ káàárọ̀. Àwọn èèyàn pọ̀ ń bẹ̀sẹ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Àkó ètò.
Ọlọ́run tó.
Ọláòbí ni láti ìlú Òṣogbo.
Láti ìlú Òṣogbo, ẹ tẹ̀ wájú sà.
Àti ọ̀gá wa tí wọ́n bẹ́ lé agodo.
Ẹ ṣeun.
Ọlọ́run ní fún wọn lé ara ànúgbà.
Àmín o.
Àmín, àmín.
Dókítà ni mo fẹ́ kí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ kan fún wa nínú ọ̀rọ̀ nínú ìròyìn tẹ́ kà.
Yes sir.
Ẹ ní wípé ìjọba tó lọ ni wọ́n yọ owó ìrànwọ́ orí epo.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tún wá ní wípé àwọn náà ni wọ́n sanwó owó ìrànwọ́ orí epo di ìgbẹ̀yìn oṣù tó ń bọ̀. Kò yé bó ló ṣe wá jáde táwọn náà yọ ọmọ nígbà táwọn ti fẹ́ di ìgbẹ̀yìn oṣù tí ń bọ̀. Ìjọba tó dé ni àwọn náà sọ pé àwọn fẹ́ continue rẹ o.
Ọ̀dà.
Àwọn fẹ́ stop rẹ o.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín ní pápápá.
Ẹ dákun, ń bọ̀.
Ẹ̀dá kò ní àárọ̀ yìí lónìí tí ní àárọ̀ yìí ní ilé epo NNPC, ààrẹ epo ní ₦500 nípínlẹ̀ Ọ̀ṣun, nílùú Òṣogbo láàárọ̀.
Ní ilé epo ti NNPC.
Lọ́ṣogbo.
NNPC láàárọ̀ yìí.
Ẹ ṣeun.
₦500 per litre láàárọ̀ yìí.
Ẹ má bínú o, ẹ má bínú o, bàbá wa. Ilé epo NNPC ti àgbègbè wo ní Òṣogbo gangan? Ẹ jẹ́ á mọ̀.
Làmẹ́ńkò, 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 Làmẹ́ńkò.
Làmẹ́ńkò. Ẹ ṣeun, adúpẹ́. Lẹ́yìn tẹ́ ẹ sọ yìí.
Láàárọ̀ èmi rà ń bẹ̀ ₦500 per litre.
Ẹ ṣeun, adúpẹ́. Lẹ́yìn tẹ́ ẹ sọ yìí, yóò wù mí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò. Wọ́n pe nọ́mbà mi jáde. Ẹ n tó bá yẹ ká ṣe lórí wọn, á ṣe é. Dókítà Ọlámídé ò ní fowó yìí ní fọwọ́ bohun tí ọ̀dà láéláé. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ní pápá àpáta là ń bá sọ̀rọ̀.
Abdulrasaq láti Tẹ́ńkọ̀bọ̀, ìlú Ọ̀rẹ́ ni.
Nílùú Ọ̀rẹ́, ẹ tẹ̀wájú ní pápápá.
Bẹ́ẹ̀ni, lóńdó sí nípa àwọn ọ̀rọ̀ tí ẹ ti gbé sọ náà ni. Àkọ́kọ́, nípa ẹni tí wọ́n ní kí ó yẹgi fún ní Ilé Ifẹ̀, Adédoyin ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, ká máa dákẹ́ ni. Ẹni tí a ní kí ó yẹgi fún yìí, ó lè tó tó mẹ́ta kí wọ́n tún sọ pé kí ó dá a lẹ́ẹ̀lẹ̀ tàbí kó lọ kọ́tọ̀ àbí kó ní kó máa lọ ní lálàáfíà. Irú ẹ̀ ṣẹlẹ̀ ní Ondo State yìí.
Tọ̀.
Ẹ pásọ̀ tí wọ́n mú, wọ́n ní kí ó yẹgi fún, ó happy. Lẹ́gbàá tó happy, wọ́n ní kó máa lọ ní lálàáfíà. Ó tún gbádùn ayé ẹ lọ ní ẹni tó kú ti kú.
Tọ̀.
So ọ̀rọ̀ Nàìjíríà, kọ́lọ́hún ṣàánú wa ni. Àwọn tó bá ti lówó lọ́wọ́, àwọn ni wọ́n ń gbádùn. Àwọn tálákà nìyà ń jẹ.
Ọlọ́mọ fìyà jẹ wá.
Tálákà nìyà ń jẹ. Olówó bá pààyàn níta gbangba, kò sí tí ó fi ṣe. Irú ọ̀sìláàrì tí ẹ sọ yẹn, ọ̀sìláàrì tí ó ti ń da Ọ̀yọ́ ṣètì irú ti pẹ́, kò sí tíjọba fi ń ṣe. Bí ọmọ tálákà lásán tó bá rí ẹnìkan lẹ́pàá lásán, wọn ò ní kó lu ẹ̀wọ̀n. Ẹni ebi ń pa tó ṣèṣì mú nǹkan, wọn á ní kó lu ẹ̀wọ̀n.
Ẹ ṣeun, adúpẹ́.
Bí ẹ bá mú fóònù, wọn á ní kó lu ẹ̀wọ̀n. Ṣùgbọ́n níjọba ìpamọ́ ló bá ní tó bá pààyàn níta gbangba, kò sí ní táàbí ṣe o. Àwọn tálákà ní kọ́ ló ṣàánú wa o.
Ọlọ́run ọba wa sí. Àmín, Ọlọ́run ọba wa sí.
Ní kò tẹ́jọ́ gidi Nàìjíríà, kò sí ìjọba gidi.
A níjọba, a níjọba, a níjọba. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello.
Ní pápá ọkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Adam Fọlọ́run sọ ló ń sọ̀rọ̀ láti Lagos State.
Láti ìpínlẹ̀ Èkó, ẹ tẹ̀wájú ní pápápá.
Ẹ kújọ́ mẹ́ta o.
Yes, sir.
Ẹ wo, nǹkan nínú mi dùn sí ẹni tẹ́ gbé wá láàárọ̀ láti Òṣogbo, láti Ọ̀ṣun State.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun.
Mo wá rí wípé tá a bá níbi èèyàn báyìí ní honourable, wàhálà ìlú yìí máa dáa. Èmi náà nípa nínú àwọn honourable lóṣogbo lọ́dún kan yẹn ní dárúkọ constituency ẹ̀. Wọ́n ń pè ní wàásù Jọlágadé. Gbogbo ìgbà tí bá ọ̀rẹ́ mi tá jọ sí kékeré ni wọ́n bá pè báyìí, wàá máa gbọ́ mo wà mítìnì, mo wà mítìnì. Ìjọ kọ wá ní kí n wá sókòtògbò àti kí wá wọ láwọn wo ni. Èmi náà wá gbọ́ àwọn àjọ wa ní títí ṣe fàájì bẹ́lẹ̀ yìí bá pè mo wà mítìnì, mo wà mítìnì, máa dáwọ̀ èèyàn lóhùn, má máa mo wà mítìnì ní gbogbo ìgbà. Àwọn ni wọ́n máa gbé bùkátà báwọn ní darí torí àwọn ò lè máa dá lóhùn, mo wà mítìnì náà lòun máa wí fún wọn. Wọn á ní ah, irú àwọn eléyìí bọ̀kọ́lọ́ ń bá yanrú àwọn eléyìí fún wa. Bí ṣe sọ ẹ̀ ń ṣe ọ̀nàrìbù yá ti mẹ́ni ẹni tí mo wí yẹn, Wàsíù Gbọ́lágadé, ọ̀rẹ́ mi àjọ ṣe kékeré ni. Nígbà tó lọ́n gbàdúrà rẹ̀ ló bá di pé mo wà mítìnì, mo wà mítìnì, mítìnì náà ló máa ń sọ fún mi náà. Ọlọ́run ajá mọ̀nà wa o.
Àmín, àmín.
Ọlọ́run yan olórí gidi fún wa.
Ẹ ṣeun, adúpẹ́. Ẹ ṣeun. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ní pápá àpáta là ń bá sọ̀rọ̀ láti bò.
Ẹ káàárọ̀ ọba. Hello.
Ẹ tẹ̀wájú, tá là ń bá sọ̀rọ̀ láti bò.
Mr. Ajani Adéyanjú.
Láti bo?
Ẹ kú pẹ́.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ gbé ọkàn sí i. Ẹ̀lú, ẹ káàárọ̀, tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ̀kú ètò náà wá bí olókùn náà pè láti àlọ́.
Látàdó Èkìtì, ẹ tẹ̀wájú bàbá.
Ìdásí tèmi nínú ọ̀rọ̀ tẹ́ mú wá nípa ọ̀rọ̀ Adédoyin tí mo kàn fẹ́ dá sí.
Yes sir.
Ṣé rí ọ̀rọ̀ Adédoyin? Dábàá wò ó bí ọ̀rọ̀ yẹn ṣe rí. Wọ́n sọ fún wọn àmọ́ nípa kú ẹ̀nìyàn bí Adédoyin wà l'Àbújá nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó àìpẹ́ lóòótọ́ máa ṣe sọ, èèyàn kú sínú fẹ́ẹ̀lì yín, ẹ lọ pé lọ sí láì mọ fámìlì ẹ̀. Àbí ọ̀rọ̀ mọ̀ yìí náà ìgbà ìgbà bá yà lọ́wọ́ nínú ikú ẹ̀, ó yẹ kẹ́ pé ọlọ́pàá. Pé ọlọ́pàá ẹ wá o, dáadáa ìṣẹ̀lẹ̀ o, wọ́n á dẹ̀ wá wò ó, wọ́n á gbé tọ̀, wọ́n á dẹ̀ máa wá fámìlì ẹ̀, wọ́n á fi fámìlì ẹ̀. Ó bẹ̀rẹ̀ adé gbé ẹ lọ sí ibi tí gbogbo aráàlú ti fún wa sí máa yẹn nìyẹn o. Tó àìpẹ́ bó ṣe rí nìyẹn fún àmọ́ nígbà ìpàtó tó pẹ́ kó yá náà, ọlọ́mọ àkún wọn yọ. Nípa ọ̀rọ̀ epo, àwọn epo Nàìjíríà bá ní wá lára o. Torí ìjọba tuntun tó yẹ dé, ìjọba tó máa tún Nàìjíríà lára ni o. Ẹ má jẹ́ ká fi nǹkan burúkú ìṣèjọba ẹ lọ́wọ́ o. Ìjọba àdìgẹ́ ti owó epo tẹ́lẹ̀ ó ti lé epo ní o. Ọlọ́run tó àti wájú ayé gbogbo ìwé ló ṣe o. Tẹ́ bá ti ṣe eléyìí tí ò dáa, ìpè wà lẹ́yìn ọmọ Nàìjíríà.
Ọlọ́run ní jẹ́ àrékè, Ọlọ́run ní jẹ́ àrékè bàbá, Ọlọ́run ní jẹ́ àrékè. Ẹ wo, àní lè gbé pè mọ́.
Bẹ́ẹ̀ ni.
Honourable, Ẹ ti bá báwọn èèyàn ṣe ń ṣàdúrà fún yín. Èmi náà ṣàdúrà fún yín gẹ́gẹ́ bí oníròyìn tí sì máa ń fẹ́ kó jẹ́ wípé àwọn tó bá mọ ẹ̀tọ́ ìlú náà là ń dúró tì. Ọ̀rọ̀ owó kọ́ ni kínní, a lè má lówó, a lè má ní mọ́tò, a lè má ní nǹkan kan, ṣùgbọ́n ọjọ́ ọ̀la ó sọ ohun tá a jẹ́ lónìí. Lágbára Ọlọ́run, ohun rere tẹ́ ẹ fẹ́, Ọlọ́run ó jẹ́ kó tẹ̀ yín lọ́wọ́ sí i. Eléyìí tẹ́ ẹ ti ní, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Ìpínlẹ̀ Ọ̀ṣun wà ní dàrú, yóò wá wù wá, kódà kó jẹ́ pé ojú òpó ayélujára lẹ́ẹ̀tì máa bá wa sọ̀rọ̀. Ẹ yóò máa wù wá bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ẹ̀kan lóṣù kẹ́ ẹ máa wá sórí ètò yìí ká máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín. Ẹ bá wa sọ fáwọn aráàlú bóyá ẹ lè ráyè àbí ẹ lè máa wá sí.
Lágbára Ọlọ́run, Ọlọ́run fún wa lẹ́mìí àtàlàáfíà.
Ọ̀dà, ẹ bá wa dágbére fáwọn aráàlú àti ìpínlẹ̀ Ọ̀ṣun yìí.
Wẹ́, mo kí gbogbo àwọn èèyàn mi pátá nípínlẹ̀ Ọ̀ṣun, gbogbo àwa olóṣèlú nínú gbogbo ẹgbẹ́ pátá pé gbogbo aláàrẹ ti wá ṣe lásìkò ìjọba Bọ́lá Ahmed Tinubu. Kí n tó mọ lọ, mo fẹ́ lu olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, mo fẹ́ lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Irú wọn, Ọlọ́run á jẹ́ kó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó ń gbèrò láti dá iléeṣẹ́ sílẹ̀ fún àwọn ọ̀dọ́ láì ní wọn lára. Ẹ bá sọ pé láì ní wọn lára, yóò ti máa yé ẹ̀yin òṣìṣẹ́. Lágbára Ọlọ́run, ọlá àwọn á máa tẹ̀síwájú. Ẹ ṣé o.
Ẹ ṣeun, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín àlejò wa. A tún máa retí yín lọ́jọ́ míì. Títí gbà míì tá a pàdé lórí ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ̀yin ará létí láǹfààní láti pè, àdúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀. Ẹ̀yin tẹ̀sí láǹfààní láti pè, ẹ pàdé wa lọ́la, a ó tún gbàlejò kan wá lọ́la òde yìí. Títí ọ̀la náà nèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín àtàtà, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun nílẹ̀ Èjìgbò mẹ́kùn àdún àdó pírẹsẹ̀ntà yín náà ni Adépéjọ, ọmọ bàbá ẹ̀ Adépéjọ Adégbìtẹ́ ń dágbére fún yín pé káfíńrè àtayọ̀ pàdé. Ó dàbọ̀.
Tọ́ Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba ski yaski miski yaski yẹgba yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba of ìjọba kingdom, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra nípínlẹ̀ Ọ̀yọ́, ẹkùn Ìbàràpá ni òní jọ sí. Ẹ máa ṣe kí ni, ẹ máa gbádùn, ẹ máa jayé, ẹ máa flẹ́ńjọ. Ọ̀la tún máa wà ńbẹ̀, á tún ń bọ̀ wà lágbára Ọlọ́run. Títí ọ̀la ọ̀hún, ó ṣe kí ni,
ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television.